Ọmọge Saida ń ṣe PR gidigidi gan ni o, torí tẹ́ bá wo orí Vanguard àti ní orí TVC News, ẹ máa rí wípé wọ́n kọ story nípa ọmọge Saida ní nǹkan tó dáa tó dáa ni o, and nǹkan tó ò ní anything ṣe pẹ̀lú this viral private video tí à ń sọ yìí. But ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lónìí. And if you want to know more about her, you can go to any of those platforms lórí website wọn, ẹ máa kà nípa gbogbo nǹkan tó yẹ kẹ́ mọ̀ nípa ọmọge Saida that has nothing to do with yìí táwa ń ganu sí bí báyìí. Anyway, ladies and gentlemen, now mo fẹ́ sọ nǹkan kan torí àwọn kan wọ́n ń sọ wípé ọmọge Saida, pé ìyàwó bàbá Adébútú ni wọ́n. Mo wá ní kí n béèrè ni, ṣé àlè ni wọ́n ni àbí ìyàwó? Because now, according to video kan tí Mama Esabod ṣe, I think was it yesterday or day before yesterday, Mama Esabod ń sọ ńbẹ̀ ni wípé lẹ́yìn tí àwọn play voice note tí ó go viral yẹn, pé ẹ ṣáà mọ̀ voice note yẹn náà, yín tẹ́ bá ti gbọ́ voice note yẹn, mi ní play ẹ̀, but nínú voice note yẹn, wọ́n ní ẹni tó wà ńbẹ̀ tí Mama Esabod ń sọ wípé ọmọge Saida ni, pé ẹni yẹn ó ń sọ pé à ṣe máa tọ́jú mi, máa ṣe yín dáadáa. Ẹni yẹn dẹ̀ ń fọwọ́ pa rẹ̀ tó ń ṣe oríṣiríṣi. Ìyẹn ló mú Mama Esabod máa ronú pé ah, bẹ́ẹ̀ ni ṣe ń ṣe yìí gan aláti ó jọ ẹni tó ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tipẹ́tipẹ́. Do you get? Torí ẹ̀ ni Mama Esabod ṣe sọ pé Saida ó ti ń ṣe tipẹ́. Now, Mama Esabod ní pé ọmọge Saida àti bóyá ọ̀rẹ́ wọn kan dẹ̀ ni o, bóyá àwọn ọ̀rẹ́ ọmọge Saida ṣá wọ́n ṣàpè àwọn pé ọmọge Saida wá ń ké, ó sọ wípé òun kọ́ lòun wà nínú voice note yẹn, pé àwọn ọ̀rẹ́ òun kan, àwọn tó ti wá di haters, àwọn ni wọ́n ṣe iṣẹ́ yẹn tí wọ́n gbé fídíò yẹn jáde, pé níbẹ̀ ló wá sọ fáwọn wípé ìyàwó bàbá Adébútú ni ọmọge Saida, pé kódà bàbá ti ra ilé fún ọmọge Saida ní ṣé lẹ́kọ̀ọ́ ń bíbá ẹ̀kọ́ ni. Báwọn wá ń béèrè lọ́wọ́ ọmọge Saida pé báwo ni ó ṣe jẹ́ pé ìyàwó bàbá Adébútú ni ẹ, yes, bàbá Adébútú ò wọn ò claim ẹ in public, you understand, pé ṣé ẹ ṣe nìka ẹ ni or anything, pé bọ̀ wọn ò lè fáwọn ní answer tí ó wà straight forward. Now, èmi nǹkan tèmi wá ń rò ní pé ṣé lóòótọ́ lóòótọ́ ni ọmọge Saida jẹ́ ìyàwó bàbá Adébútú ṣá, gẹ́gẹ́ bí Mama Esabod ṣe sọ? Because it makes sense, right? Because during that kí ló ń pè, 90th birthday ceremony bàbá, ìyàwó kan péré mà la rí pẹ̀lú bàbá. Nǹkan tèmi dẹ̀ gbọ́ ni wípé first wife bàbá wọ́n ti ṣaláìsí, pé second wife wọ́n ti lọ, pé ẹni tó wà pẹ̀lú wọn ní third wife. But àwọn kan sọ wípé àwọn ìyàwó tí bàbá ní ó ju àwọn bíi mẹ́ta yẹn lọ. So bóyá bàbá ló dẹ̀ decide, bóyá eléyìí tó wà pẹ̀lú wọn ẹni bíi ìyàwó kékeré, àbí bàbá kan decide pé ẹyọ kan tóun fẹ́ showcase ní ọjọ́ birthday nìyẹn, àbí kí lẹni mo wí? But come to think of it, tọmọge Saida tó bá jẹ́ pé wọ́n fẹ́ bàbá lóòótọ́ lóòótọ́, ìgbà wo gangan ló fẹ́ bàbá? Because let me tell you something, nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní máa jà ràn ìrànyìn, ṣé mo kébì máa ń like àwọn gbéborùn kan, ibi tí mo ti type ọmọge Saida, picture kan wá pop up sí mi. Ó jẹ́ picture tí ó wá láti magazine kan tó ń pè ní Owambe Vibes. Now, nígbà tó ọmọge Saida ṣe birthday, I think that was like 4 years ago or so, Owambe Vibes yẹn, wọ́n wá interview wọn, wọ́n ṣàsọ oríṣiríṣi ọ̀rọ̀ níbẹ̀. Mo mọ̀ pé ọmọge Saida wá sọ wípé àwọn ti marry rí, but àwọn ò sí ní ilé ọkọ mọ́, pé àwọn wà single. Ẹni wá bèrè lọ́wọ́ wọn wípé ṣé wọ́n máa remarry? Ọmọge Saida wá sọ pé rárá, àwọn ò ní remarry. So ó yà mí lẹ́nu kí àwọn kan wá tún máa sọ pé ìyàwó bàbá ni ọmọge Saida. Torí ẹ̀ mo ṣe sọ pé ìyàwó yàtọ̀ sí àlè o, you understand? Then ọ̀rọ̀ yìí ó tún wá yà mí lẹ́nu because Mama Esabod náà sọ, which ó coincide pẹ̀lú thought tèmi, pé ṣé ó possible pé ọmọge Saida máa ṣe private video, á wá send ẹ̀ sí bàbá 90 ẹ́? Ká tẹ̀ sọ pé bàbá ṣẹ̀ṣẹ̀ pé 90 ni, but at least 80 something ni bàbá. Ṣó possible ṣá? Mi kàn understand, because even gan, ẹ jẹ́ ká sọ tòótọ́, bàbá 80 something, ṣé wọ́n lè ta bíọ́bíọ́ gan lórí bed débi tí èèyàn fẹ́ máa send video sí wọn ẹ́? That would explain ìdí Tí àwọn kan fi ń sọ wípé ìyàwó bàbá yẹn, ìyàwó ìyàbèjì yẹn, pé òun ló send fídíò yẹn out, torí àwọn èèyàn yẹn rò ó pé tó bá yẹ pé tòótọ́ tòótọ́ ọmọge Saida ń fẹ́ bàbá, ó possible kó jẹ́ pé ìyàwó yẹn ló send fídíò yẹn out, tó bá yẹ pé ọmọge Saida send irú fídíò yẹn sí bàbá. Bò má èmi ń wò ó lọ́kàn mi pé, torí èmi gan rò tí bá ń fẹ́ bàbá tó dàgbà tó yẹn, mi rò pé bóyá àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mo máa fẹ́ fi entice bàbá náà. Kí ló ṣẹlẹ̀? Because mélòó ni bàbá lè ṣe mọ́ at that age? Irú àwọn bàbá yẹn, wọn lè máa ronú ìbálòpọ̀ mọ́ náà, àbí what do you guys think? So àfi k'Ọlọ́run ṣàánú fún wa. And I must say it, ẹ̀yin obìnrin, ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jẹ́ o, ẹ yé send ìhòhò yín kiri o. Ẹ má send ẹ̀ sí boyfriend o. Ẹ má even ọkọ lé yín gan, ẹ má send ìhòhò sí, torí mo wà lórí platform kan lánàá lórí Facebook, mo wá ń ka comment ni mo rí lady kan tó kọ síbẹ̀ ń pé kí lòun máa ṣe, pé ọkọ òun máa ń ní kóun send ìhòhò sóun, pé tóun ò bá ti fẹ́ send ẹ̀ sí báyìí, pé ó máa bá òun jà, ó máa keep malice pẹ̀lú òun, kò ní bá òun sọ̀rọ̀ for a while. Ẹ dẹ̀ mọ̀ pé irú àwọn èèyàn tó máa ń sábà ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bíi pé à ń send ìhòhò, à ń request for ìhòhò, bí àwọn èèyàn tó yẹ pé bóyá wọ́n wà overseas, you understand, tíyàwó wọn wà bíbáyìí, àwọn ló máa sábà ń ṣe. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé òun àtọkọ ẹ̀, ọkọ àtìyàwó jọ ń gbé ńlé, ṣé wàá wá sọ pé o fẹ́ máa send ìhòhò sí ọkọ ẹ̀ ṣá? Ọkọ ẹ̀, ṣó yẹ kó máa tún request fún nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá, torí ẹjọ́ ń ríra yín everyday? But nǹkan tèmi tó àwọn èèyàn wá sọ nínú comment section, wọ́n wá sọ fún woman ẹ̀kẹ́ àmọ́ send ẹ̀ o, kíní kan kíní kan bẹ́ẹ̀. Làwọn kan sọ pé kí ló máa ṣe tó bá jẹ́ pé tìtorí ìyẹn ni marriage wọn ṣe forí ṣánpọ́n? Ah, me personally, tó bá yẹ pé wọ́n ní bí ọkọ ni o, kò ṣe boyfriend, because you know boyfriend now, ó lè má fẹ́ sílé. Ọkọ gan, ẹ sì lè divorce. Tó bá da ìhòhò ẹ síta, tí ìwà tọkọ yẹn bá kúrò nílé ẹ, even gẹ́gẹ́ bí ìyàwó ilé gan, kò ń ṣe pé má da ìwò, má kó ìyàwó ẹ fọ́kọ ẹ, because most of àwọn ọkùnrin yìí, wọn ò wà faithful. Ìmí ìyàwó ilé mi, girlfriend ló máa da ìhòhò ẹ̀ síta lórí fóònù ọkọ ẹ̀. Tó má nǹkan tẹ́mi lè sọ nìyẹn o. Bò so nǹkan tí mo tún wá fẹ́ add mọ́ ni pé tó bá di pàráǹgídá, tọkọ ẹ sọ pé kò dà wòwò, kò fóun ní wòwò ẹ̀ kíníkan kíníkan, ó mọ nǹkan tó máa ṣe. Wàá ṣe fídíò yẹn, kò dẹ̀ ní ṣó ojú ẹ̀. Hello, àbí kò rọra wá àwọn bíi smiley yẹn, kò fi cover ojú ẹ̀, débi wípé kò sẹ́nì kankan tó máa lè dá ẹ mọ̀. Ìwọ àtọkọ ẹ lè mọ̀ pé ìwọ ni o, but tí fídíò yẹn bá lọ leak lọ́la, wọn ò ní rójú ẹ ń bẹ̀, wọ́n kàn lè máa rí body yẹn, you understand? Because èmi ò mọ kọta, mo ò mọ orin tá a fẹ́ kọ sírú gbẹ̀dú yìí sìn nígbà tí ọkọ léèyàn bá tún béèrè fún ìhòhò èèyàn. Nǹkan tí mo tó yẹ kí n tún mo ronú yẹn, because nǹkan táwọn èèyàn ń sọ, then ó ní show kan tí mo, ó ní ọ̀rọ̀ kan tí mo gbọ́ lọ́dọ̀ olórí àṣírí náà, táwọn náà sọ pé eléyìí, ọkọ ilé ẹ̀, girlfriend ló send ìhòhò ìyàwó síta ní orí fóònù ọkọ. You understand? These men are not faithful. Àgàgà àwọn Ìjẹ̀bú men. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ má wàá fún mi o. Ẹ mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni mí, Ìjẹ̀bú pọ́nbélé, àti ìyá àti bàbá Ìjẹ̀bú. Ẹ má wàá fún mi. Ṣùgbọ́n mo ti notice pé àwọn Ìjẹ̀bú men, nínú gbogbo àwọn ọkùnrin ilẹ̀ Yorùbá yìí, tó máa sọ wípé àwọn tó wà polygamous jù, àwọn ọmọ Ìjẹ̀bú ni.